Hayyakumullah. Ọlọ́run jẹ́ ká rí yín pẹ́.
Àmín, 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 àtẹ̀yìn náà.
Ànábì lọ́dọ̀ Ọlọ́run.
Àmín.
Ọlọ́run kò fi ẹ̀mí yín lẹ̀ fún wa. A sáré ní ìbéèrè kékeré kan ní.
Ok.
A rí yín ní àná tí ẹ lọ sọ́dọ̀ bàbá Mudirul Markaz pẹ̀lú Lágége, pẹ̀lú àwọn àfáà wa àgbà Ọlọ́run tó yín Sàláàtì.
Ní Agége.
Kílípù yẹn wá bọ́ sí mi lọ́wọ́ díẹ̀ tí àfọ́ Ọlọ́run tó yín Sàláàtì sọ pé ẹ sọ fún àwọn ní pé ẹnìkan san bàbá wa Sheikh Adam, ó ṣoore ńláńlá fún wọn, ó wá ṣoore yẹn níṣẹ́jú 7 péré. Sheikh Adam wá san lẹ́san ọdún 7. Àmọ́ yìí gbọ́ yòókù ọ̀rọ̀ yẹn, mo á ní kí n bi yín pé báwo lọ̀rọ̀ yẹn ṣe jẹ́ gangan tí Sheikh Adam fi lè san ẹni yẹn lẹ́san ọdún 7 lórí ìṣẹ́jú 7 péré. Hayyakumullah, Ọlọ́run jẹ́ àrí yín pẹ́ sà.
Bismillah waliyu tawfik wassalatu wassalam ala man bu'isa bil hanafiyati samah wa ala alihi at-tayyibin wa ashabihi at-tahirin alladhina awdahu shari'ahu. Uhayyikum wa urahibu bikum ويسرني أن أقدم إليكم تحية إسلامية، أقول السلام عليكم ورحمة الله وبركاته.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh.
Mo kí àfáwà Miftahu Dín Salih tá a mọ̀ sí Mufti Jakmal, Mufti afa àtàyèsí. Ọlọ́mọba dáadáa yín jẹ́.
Àmín ya Allah.
Ìbéèrè náà ni kò kéwú kò béèrè, yóò ti ṣe làbódọ̀run. Àfáwà àgbà kan ní jẹ́ bẹ́ẹ̀ ní iná kófù pé kò kéwú kò béèrè, bó ni ó ṣe làbódọ̀run.
Subhanallah.
As-su'al nisful ilmi.
Hayyakumullah.
Ìbéèrè ní half ìmọ̀ ni. Ìbéèrè tẹ́ béèrè, alọ́ sẹ́kọ̀ọ́ lọ́dọ̀ bàbá Mudiru Markaz níjẹ̀ta. Kọ́lọ́nkọ́ bá ṣe àlékún àlàáfíà fún bàbá Mudiru Markaz. Wọ́n sì gbà á lálejò púpọ̀.
Hayyakumullah.
Ok, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí ẹ béèrè lọ́wọ́ mi, ọlọ́rọ̀ tọ́lọ̀ ní kí n ma ni tó sì sojú mi. À ń pe ẹnìyàn, he was my classmate.
Lẹ́nu yẹn náà.
Lẹ́nìyàn à ń pè ní Ahmad Tijani.
Hayyakumullah.
Ọmọ Ìbàdàn ni. Òun kéwú lọ́dọ̀ àfa kan táfa náà jẹ́ Ìbàdàn. Àfa náà, mo gbà, mi ò rántí orúkọ wọn.
Ìrántí orúkọ àfáà náà.
Àmọ́ àfa ńláńlá náà ni, ọmọ Ìbàdàn náà ni, bẹ́ẹ̀ tí wọ́n ń gbé kó níbi eré Ajégúnlẹ̀ yẹn. Ọmọ kéwú ni àfa yìí jẹ́ sí. Òun wá ń lọ nínú mọ́ọ̀lù ẹ̀ lẹ́kọ̀ọ́, ọkọ̀ bá ta àtàlà, ọkọ̀ àwọn bàbá.
Ọkọ̀ Sheikh Adam.
Ee, ọkàn breakdown sókè lójú ọ̀nà, láàrin ọ̀nà. Ah, ọ̀hún sì lọ nu mọ́tò, ọba sáré bọ́lẹ̀. Ah, ọba ń ti mọ́tò yẹn.
Ní ti mọ́tò Sheikh Adam.
Ọba fi ti débi park, ibi tí wọ́n lè dúró sísá, ọ̀sá ti débẹ̀. Ọba ní bóun ni ọmọ mi ni olóńmọ yìí. Àfa àwọn máa wá tẹ̀síìrì yín, wọn àdè máa má wọn lọ́wọ́. Wọ́n ń kéwú lọ́dọ̀ àṣẹ àfa rẹ̀ dálé kéwú lẹ̀ ni àwọn wọn dálé kéwú lẹ̀.
Akéwulé.
Kéwú dìlí sínú lòún ké. Bàbá ní òkè, màá rán ọ sáfà rẹ̀ náà. Bàbá wa rán àfa kan tẹ̀lé. Mo fún mi ní àkọ́ akamarikasi lọ́dún 7, bàbíjọ wa jẹ́ classmate mi ní à scholarship nìyẹn o, pé kó wá kà lọ́dún 7, ẹni yẹn classmate mi ni. Àjọ wa bẹ̀rẹ̀ tá a fi parí ni.
Allahu akbar.
Òun ni túmọ̀ gbogbo tó fi bàbá tí mọ́tò bóyá ṣẹ́jú 7 náà ni.
Subhanallah.
Wọ́n wá san án lóore ọdún 7 pé kó wá kamarikasi lọ́fẹ̀ẹ́ tí ò ní sanwó fọdún 7.
Àfáà náà sì yanjú nínú.
Ó sì yanjú nínú kọ́dún òun náà ni PRO wa níbi àwa mọ̀jìmọ́ àtàjáde ní 84.
Allahu akbar.
Òun ni mùsírìfù wa tá a bá ṣe nǹkan PRO òun ní sá, ó dẹ̀ ń ṣe dáadáa, ó dẹ̀ nímọ̀, ó dẹ̀ lóhùn. Ọmọ Àbàdàn ni.
Allahu Allahu akbar.
Ó dẹ̀ gúdù dáadáa. Kọlọ́nkó sẹ́yìn àlékún ẹ̀mí gúngún fáfá náà. Ọ̀rọ̀ òun náà ni ẹ̀yin gbọ́. Sẹ́ẹ̀rí ìdínú? Wọ́n ní ẹni tọ́mọ bá bí, tíwà bá bí, tẹ́sìn bá bí, yóò mọ̀ pé gbogbo ẹni tó bá ṣoore fún un jẹ gbèsè. Àmẹ́ni ọmọ òbí Tiwa òbí tẹ́sìn òbí ayọ́ka kó ṣe sọ̀rọ̀ fẹ́lẹ́ dẹ́ ni láàfi fẹ́ láàfi ní polu ẹnì kankan tó ju Sheikh Adamu lọ.
Ojú Sheikh
Ìwọ tínú bá ń bí, tó bá ti ń bínú, tọ́lọ́wọ́n bá ti bínú kọ̀tà pàǹpolo lè Sheikh Adamu pé eléyìí ni ẹ máa lọ polo òmùgbò yẹn kọ́ a máa polo lé wa. Àwọn afa ńlá ńlá tó tóbi ńlẹ̀ yìí, bàbá wa kágbé láti rí Alájí àgbà, ibo ni wọ́n polo ilé àfa wọn Muhammadu Kamalu Dini Al-Adabi. Ṣèbí Shehu Tajul Adabi náà ni ó polo lé àfa rẹ̀ tó ti kú àtìlẹ́yìn rẹ̀. Sheikh Adamu náà polo àfẹ́sìn, ó polo àfa Umaru Àgbàjì, ó polu Adamu Namaji tó fi kú àtìlẹ́yìn rẹ̀. Àwọn náà wá gbé yìí náà lọ́dọ̀ rẹ̀. Àfa àwa babalágbàjì ilé àdáàrà ọlọmọsà kẹ wọn. Wọn nílé kéwu tiwọn tí wọn dálẹ̀, wọn wá bí gbólóhùn kéwu ọkọ̀ òun lè kéwu náà máa jẹ́, orúkọ máa jẹ́ Zumratul Mumin Mansubu ila Sheikh Tajul Mumin. Ibo ní kolo?
Ilé àfa wọn.
Ṣé ká náà máa kolo lé àfa wa?
Subhanallah.
Àní tí wọ́n bá ń bínú, tọ́lọ́wọ́n bá ti bínú, ní ti ń dùn ọ̀hún ní ń dùn máa wà, yóò wá dùn ọkú náà ni tọ́lá àṣẹ ntí ọ̀dà. Allahumma àti wọ́n pé ntí ọ̀dà ní tà ń ṣe lókù.
Hayyakumullah. Ọlọ́run jẹ́ àrí.
Ilé àfa wa náà la máa polo.
Àbọ̀lọ̀ máa polówó rẹ̀.
Àwọn náà la máa polo, òun náà la máa sọ irú ẹni tó ṣerú eléyìí, ọtọ́ àríkọ́sí àbíkọ́tà àríkọ́sí.
Táàrí kọ́ sí.
Kí ẹ máa wá lẹ́ntì èsì tiẹ̀ máa la, ǹjẹ́ yẹn ọgbà, ǹjẹ́ àwọn ọgbà ntí bíjà nù. Kẹfẹ́ máa lẹ́ntì èsì tiẹ̀ máa la, àní gbà, àní ẹ má bu afa wa, bẹ́ẹ̀ bá bu afa wa á dọ̀tá. Ntá máa jà sínú àbẹ́ni kankan jà lérí nkankan, ẹni tí máa ń wí tí ń wí wí lérí ara rẹ ni. Àmọ́ lé àfa ó bu afa mi, wọ́n fẹ́ kí n máa pọ́n lé wà láàyè ní pọ́n lé ìsìn nípa ọba rẹ lé nípa afa rẹ lé. Àmọ́ ọba afa mi jà, kí ni wọ́n fẹ́ bọ́ ọjà sí?
Ìdí ń fa àwọn tá à ń kàn lábùkù ni.
Ọ̀tán kò sí ní tó jù bẹ́ẹ̀ lọ.
Wọ́n ń búlẹ̀ àfa.
Ẹni tí máa ń bínú tó wọn máa ṣé bí wọn ní ń bínú tọ́lọ́wọ́n bá ti bínú kọ̀tán. Kò sí mọ̀nà kan tí yàn lè fún wa tá a tẹ̀lé tó ju eléyìí lọ. Ọmọ kan náà ń bẹ nílùú kan ní Oǹdó, wọ́n ń pè Lágbàjì, ó ń ṣe travel agency gan. Kí ló dé mi Àgbàjì ń bẹ lóńdó ni, ó lóun kéwú Lágbàjì ni. Wọ́n wá ń pè Lágbàjì, kò wá ló kọ méjì Lágbàjì lẹ́yìn àmàrí Lágbàjì travel agency.
Bẹ́ẹ̀ni, èmi dọ́dọ̀ wọn.
Lágbàtọ̀ ní tí ẹ mọ̀ pé ẹ mọ̀.
Wàláhì, dọ́dọ̀ wọn lóńdó.
Ibo ní polóhùn?
Ilé àfa wọn.
Àánú ọmọ polo lé àfa wa ni.
Allah akbar.
Pẹ̀lú ògùn Ọlọ́run.
Insha Allah.
Lánàá a máa polo lé àfa wa, lónìí náà à ń polo lọ́la náà bí ó ti máa rí nu pẹ̀lú ògùn Ọlọ́run náà. Ẹ béèrè béèrè mi tàbí ẹ béèrè só ti tán.
Bẹ́ẹ̀ ni, kò tí ì tán. Ìbéèrè ẹlẹ́ẹ̀kejì, a rí yín pẹ̀lú Dr. Lukman Gama tẹ́ ẹ jọ ṣe ìrìn àjò yẹn lọ sí ọ̀dọ̀ bàbá.
Tààrẹ pé?
Dr. Lukman.
O Lukmanu Abdulbaki.
Ní Gama. Wọ́n wá fẹ́ béèrè wípé àṣepọ̀ wo ló wà láàrin ilé kéwu Misbahu Gama àti Markaz? Ìbéèrè ní ẹlẹ́ẹ̀kejì ní bàbá.
Ok, ìbéèrè ńlá la béèrè.
Torí wípé ilé kéwu Misbahu Gama ó tóbi ní Gama gan, mo wá fẹ́ máa àṣepọ̀ tó wà láàrin àwọn àti Markaz.
Walladhi nafsi biyadi, wọ́n ní pé wàláhi tàláhi bùnmá billahi alladhi la ilaha illa huwa, ntí n bá máa ń ní ma mo máa ń pa yín púpọ̀, mo máa ń tọ́pọ̀ ń pa rẹ̀. Kí ni mo máa ń tọ́pọ̀ ń pa rẹ̀ ni pé ilẹ̀ bíi Misbahu yẹn, that was bóyá 1974 àbí 1973, mo bá magají kan, mo tẹ̀lé magají kan lọ nígbà tí wọ́n fẹ́ ra lẹ̀ yẹn. Wàláhi tàláhi.
Nígbà tí wọ́n fẹ́ ra lẹ̀.
Wàláhi tàláhi, wàláhi tàláhi, ìfẹ́ sọ jù bẹ́ẹ̀ lọ, mo kéré o, kọ́lá tí wọ́n mọ́ríkà sí ń gbà yẹn. Èyí ń bá wọn. Àmọ́ àlàkọ̀ tí ń bẹ láàrin wọn ò ní pé bí ìlú bá dà, téèyàn dá, téèyàn tó sì dá wà nínú ìlú, tí wọ́n sì fẹ́ràn mà, ẹ̀rí pẹ̀lú ní òtúbà.
Hayyakumullah.
Ìlú Gama, wọ́n fẹ́ràn Sheikh Adam púpọ̀.
Wọ́n fẹ́ràn Sheikh.
Wọ́n fẹ́ràn Sheikh Adam. Sheikh Adam ni wọ́n fi kó àwọn ọmọ Gama lọ Markazi. Alhaji wa olóògbé afáwa Yunus Akatawi, wọn náà tó lọ, ọmọ Gama ni. Afáwa Abdulwahab Zubair Algamawi náà tó lọ ni.
Jẹ́ méjì.
Afáwa Hussein Akatawi, àwọn náà lọ.
Àfàwà Hussein kan náà, àwọn náà lọ. Mudiru lónìí, mudiru Misbah lónìí, àfàwà Muhibudin, àwọn náà lọ Markaz. Àfàwà Abdulhadi Al-Mahbubi, Àwọn náà lọ.
Àwọn náà lọ.
Àfàwà Abdulgani Rọ́jí tó jẹ́ màmú gamanisi, àwọn náà lọ. Dr. Lukman tẹ béèrè lọ́wọ́ mi yìí náà, àwọn náà lọ.
Markaz làwọn náà ti jáde.
Bẹ́ẹ̀ ni. Àfàwà Kuranga, àwọn náà lọ. Wọ́n fẹ́ràn Sheikh Adamu nílùú náà púpọ̀. Ìfẹ́ràn Sheikh Adamu ni wàá dálé kéwúlẹ̀ fún wa. Sheikh Adamu wa ní hubbu tamalluk, ìdálé kéwúlẹ̀ ọ̀dà Yunusa ni ó fún yín ní a fi dálé kéwú náà lẹ̀, ní a fi bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn jama tí a fẹ́ràn Sheikh Adamu kí wọ́n tó ra lẹ̀ yẹn, ilẹ̀ ibi tí makọ́rù rọ̀ yìí sí nìsín. Tọ́ bọ́mọ bá ń kẹ́kọ̀ọ́ ńbẹ́, bọ́ bá ń jẹ́ kó fẹ́ ṣe sàádà àbí sálísà ìdádíyà, yóò bọ́ sí Darul Ulumi, yóò wá ṣe sàádà rẹ̀.
Níbẹ̀.
Àti sàádà Darul Ulumi yẹn ni ó fi wọ wúlátẹ̀ òjì ní markasi.
Allahu Akbar.
Wọ́n àfiléètì ẹ̀ Markasi.
Má.
Bí gbogbo àwọn tó kẹ́kọ̀ọ́ ńbẹ̀ tí wọ́n á kẹ́kọ̀ọ́ nù.
Allahu Akbar.
From Misbah to Darul Ulum, from Darul Ulum to Markaz, wọ́n àfiléètì ẹ̀ mara wọn.
Allahu Akbar.
Sheikh Adam sahama musaama tayyiba wabasala juhudahu alijabara. Ntọ́ba wù ọmọ wí káàkiri. Ṣé Adamu ṣe dáadáa púpọ̀.
Hayyakumullah.
Ó wá di ìgbà tí Misbah yẹn wá bẹ̀rẹ̀ tẹ̀ ẹ́ lálẹ́ yẹn tán, 1980, èmi yìí, wallahi nafsi biyadi walladhi nafsi biyadihi, ó tún búra pẹ̀lú ọlọ́ntẹ́ mímí wà lọ́wọ́ rẹ̀.
Lẹ́yìn ìgbà tí wọ́n ra ilẹ̀ tán.
Tọ́ 1980 ní sọ fún yìí.
Hayyakumullah.
Àwa gbọ̀lúdé, bàbá wa wà lọ ni wọ́n lọ sẹ̀sẹ̀ ra Audi, wọ́n á gbé Audi yẹn náà wá sí lọ́rin. Tọ́ gẹ́gẹ́ bí ọmọ kéwú tí wọ́n mọ̀, wọ́n wá lọ kí bàbá lọ́mọdá àwa nígbọ̀lúdé.
Ok, ẹ̀yin wà ń lọ nígbà.
Wọ́n wá ń lọrin. Tọ́ sẹ́ gẹ́gẹ́ mẹ́ pé bàbá ma àjàlá láti kọ́dírì yìí wà haibati yìí, wọ́n á jókòó sísàlẹ̀ yìí gòkè. Bàbá mo ní mo lọ kí o, wọ́n á jókòó sí ìsàlẹ̀ fáá. Nígbà tó di bíi after 4 láti bíi 12, àwọn bá sọ̀kalẹ̀. Tani ó lè márùn ni afa Suleiman Saruji. Ah, má bọ̀, má bọ̀, ẹ ti gbọ́ dé ẹ. Mo ní bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Bó o ní sọ paasi? Mo ní bẹ́ẹ̀ ni. Ọ̀sọ̀ fún bàbá rẹ̀ sẹ́nu rẹ̀ wá dùn. Wàláhi tàláhi, wàláhi tàláhi.
Ìgbà wọn abú wa ń gbà wọn.
Ayé wọ́n sọ bẹ́ẹ̀. Ọ̀yà àwọn náà bá ká lọ gánmà, à ń lọ jẹ yẹn gángan láwùjọ yaba fi wí nu. Wọ́n bá wọn gbin yẹn gan sórí ilẹ̀ yẹn, ilẹ̀ mìsíbà wọn bá bàbá gbin yẹn gan. Àfa Hussaini Alakata wí lè jẹ́rìí mi, àfa wa Suleiman Saruji lè jẹ́rìí mi. Àwọn tí wọ́n kù fi kẹ́dí làyà tì ní àfa àsàlẹ̀ kò tó ti kú.
Wọ́n sàrẹ̀ kò tó náà lọ.
Wọ́n lọ. Àfa wa Abdullahi Salati, wọ́n ti sáláìsì, àwọn náà lọ. Àfa wa Faruku Oníkìjìpá, bàbá Faruku Oníkìjìpá, àwọn náà lọ. Bẹ́ẹ̀ gbogbo àwọn Sheikh Adamu náà, àmọ́ àfa Suleiman ń bẹ láyé, èmi ń bẹ láyé, làwọn tá a jọ lọ láti Ìlọrin. Ọ àfa Suhebu Buhari, àwọn náà ti sáláìsì, àjọ lọ. Bàbá wo Audi, àwa gbé ọkọ̀ àfa Suhebu Buhari tẹ̀lé wọn àti àfa Hussaini Àkàtà wítàwí. Làwọn adé gan ma bíi after 5.
Ẹ̀dí bẹ́ẹ̀.
Níbi ilẹ̀ ẹlẹ́ wọn èkó kankan bẹ́ẹ̀ ni wọ́n á bẹ́ àgbàdo fún bàbá, gbogbo àwọn jama, bàbá wa Abdulbaki, gbogbo àwọn tọ̀nkùtọ̀nkù nùlù. Wọ́n wá sí yẹn gan yẹn, wọ́n kà já yẹn gan yẹn náà ni wọ́n sì kó kalẹ̀, wọ́n sì dà nǹkan bò ìmọ̀rú bí wọ́n ti ṣe yẹn gan ọ̀sá kìí ṣe nu kòkó.
Wọ́n sì dáná sí.
Wọ́n sì dá, ó sì jìnnà. Njọ́ náà mọ̀ pé bàbá ní ọ̀sìngín ni ẹ bá mi mú ọ̀rọ̀ kan kẹ́ ṣe ká dáhùn.
Ṣé Kádàmù sọ bẹ́ẹ̀?
Ọ̀sìngín, rahimahullahu ta'ala.
Àmín.
Wọ́n wá mú àwọn afọ́sẹ́ni, àwọn bàbá Abdulbaki, ọ̀sìngín, àwọn anítọ́ òtítọ́ ẹ̀yẹ kó yòókù fún àwọn kan máa jẹ àwọn akíma giribi níbẹ̀ akíṣáyé kátó máa lọlé.
Níbẹ̀. Jọ padà sí lọ.
Rahimahullahu alórí.
Àmín ya.
Wọ́n àfilétì Misbah ma Darul Ulum.
Láti dáwù.
Mọ́ Markaz bí wọ́n ti ń ṣe nù.
Àṣepọ̀ yẹn.
Àṣepọ̀ yẹn kọ́ wá. Kọ́dà mùdú sẹ̀sẹ̀ yọ̀dá pé èmi náà máa sáyìn fúnra yín. Wọ́n fẹ́ ibi tí tòkí tí bàbá máa sáyìn sí, wọ́n sì ń fa àyàn kàrà tí mùdírù sì ń sáyìn rẹ̀ kí mùdírù tó ná ẹ máa sáyìn má tó kówé kó má.
Wọ́n tún fowó ara wọn wọlé mọ́.
Ee, ẹ máa sáyìn. Àṣepọ̀ yẹn dáa. Àlùbáríkà tá àṣepọ̀ yẹn wá mú jáde tẹ́ ẹ bí mi. Gbogbo àwọn ọmọ tí wọ́n akẹ́kọ̀ọ́ ń bẹ̀ ni wọ́n jiná.
Ǹjẹ́ a lè mọ àwọn tó kẹ́kọ̀ọ́ ń bẹ̀ ní díẹ̀?
Àfàwà olóògbé tá a sọ, àfàwà Yunus Yakub Al-Akatawi, wọ́n jáde ní Jamiatul Azhar Asharif, kuliya tarbiya.
Allahu Akbar.
Mumtaz jiddan.
Allahu Akbar.
Jìnnà.
Allahu Akbar.
Àfàwà Yamulak Abdulwahab Zubairu Al-Gamawi, sẹ́yìn náà wọ́n pè láàjìdá láfi, ó jìnnà. Bákan náà àfàwà Hussaini mutafawik ní Markaz Al-Akatawi, àfọ Hussaini kan náà mutafawik, àfà Gani Rọ́jì náà, àfà Gani Rọ́jì Jìnnà.
Àwọn náà jiná.
Bí wọ́n ṣe kéré ní stasọ àti lọ́jọ́ erí níjọ́ tí wọ́n wọ Markaz ẹ̀fà first ni. Kọ́lá 1978 bàbá mú wọn lọ sí Ìbàdàn tí wọ́n ní ká máa ka orin. Wọ́n kọ́kọ́ ní wọ́n ka Markaz, gbogbo wọn wò wọ́n báyìí kí àfa Gani, àfa Gani, àfa Gani ẹ̀yà wọ́n sì bá a bá lọ sí Ìbàdàn, wọn náà jìnnà. Gbogbo wọn sá kulluhum akitọ́bùn wà fuhulun fil fiqhi wal adabi wal lugha, kulluhum nujaba. Wàláì, inú oríire tí Ọlọ́run ní kílù yẹn kó gbé jáde nìyẹn.
Alhamdulillah. Ọlọ́run jẹ́ ká rí yín pẹ́.
Àmín, àmín, àmín. So sísan.
Ní ó kù béèrè bíi méjì tí mo fẹ́ béèrè kí ọjọ́ wa tó lọ, tó rà níjọ 30 ṣẹ́jú àbó 40 ṣẹ́jú lọ. Wọ́n máa ń pè yín lóko kan, bàbá.
Ọ̀hún.
Wọ́n á ní Àkẹ́túnṣe yìí hùn.
So ó lè márùn.
Wọ́n á ní Hamilu Nahli Alimudir al-Markaz.
Ok, kí ni ìbéèrè tó wà ń bẹ̀?
Ṣé bàbá ló sọ yín bẹ́ẹ̀ ni àbíbò ló kọ̀ wọ́n ṣe jẹ́? Torí ó kọ̀ wọ́n tó ń fa fàǹfà báyìí.
Ọlọ́run jẹ́ ká rí yín pẹ́.
Ọlọ́run jẹ́ àkín pẹ́ sà.
Ìbéèrè tó dáa ni.
Ẹ̀yà wọn bá.
Sheikh Adam Abdullahi Ali lórí ilé wa ń jẹ́ ilé onílé márùn. Bẹ́ẹ̀ sì mà ó kọ́ lé ni. Àmọ́ pé yẹn ó ṣe ìtìláàkó orúkọ yẹn lémi lérí máa fi pè mí Sheikh Adam ni.
Allahu Akbar.
Àwọn bàbá wa ń jẹ wọn àfi sí nísbà wọn: Alhaji Aminu onílé márùn, Alhaji Aliyu onílé márùn, Alhaji Amadu onílé márùn, Alhaji kìnìkan onílé márùn. Wọn ń jẹ bẹ́ẹ̀, àmọ́ kì í ṣe ọ̀fíṣà. Bẹ̀tí Adamu ni ò pè mí ló kọ kàkà pé onílé márùn dà.
Sheikh Adam ló ànọ́ǹsì ẹ̀.
Ni wọ́n máa pè mí bẹ́ẹ̀.
Lẹ́yìn lérí.
Wọ́n máa pè mí bẹ́ẹ̀. Ah, onílé márùn dà, ó kọ tí pè mí nù, ó kọ tí bàbá yìí ń pè mí ni mo fi wá lọ sí affidavit. Mo fi wá fi ó kọ náà include ẹ̀ mọ́nú ó kọ mi officially.
Èyí kó wà ń bẹ̀ tẹ́lẹ̀.
Ee, alibarika Sheikh Adam. Tọ́ ìṣe wa béèrè Amilu Nale Mudir al-Markaz, Ọlọ́run jáde bàbá náà pẹ́.
Hamilu Nahli. Àmín ya Allah.
Ọ̀rọ̀ ńlá lẹ béèrè. Afáwa kan ló fẹ́ràn mi púpọ̀, fẹ́ràn mi sọtẹ́ máa fẹ́ràn yàn, èèyàn máa dábàá rẹ̀ púpọ̀ sí yàn. Òun a máa pè mí ní Rọ̀ísù Sufara ilil Mudir.
Rọ̀yìn Sùfà.
Rọ̀ís.
Rọ̀yìn.
Ó Rọ̀ís Sufara lil Mudir.
Mudir.
Olórí gbogbo ambassador mudiru. Ah, wọn ó kọ yìí, Ọlọ́run kò fún wa lójú inú téèyàn fi máa béèyàn ṣe máa ó kọ yìí jù mí lọ. Mo sọ fún àwọn, mo ní bàbá wa wáyé ké ń bẹ láyé, Rọ̀ísù nìkọ́ba, àwọn yẹn ni Rọ̀ísù Sufara ilil Mudir. Professor Hamza ń bẹ láyé, àwọn yẹn ni Rọ̀ísù Sufara ilil Mudir. Bàbá wa Agboola ń bẹ láyé, àwọn yẹn ni Rọ̀ísù Sufara ilil Mudir. Gbogbo àwọn àkábírà Markaz yẹn ń bẹ.
Bẹ láyé.
Sehu Dawud Abdulmajid, gbogbo àwọn yìí ni Rọ̀ísù Sufara lil Mudir. Àmọ́ mi kéré, ènìyàn wà gbà. Mo sọ fún púpọ̀ idamarat.
Gbà.
Èmi ọkọ rí nígbà tó wà ní wàá rí pé ọ̀dà kí n fi nǹkan mi pààrọ̀ rẹ̀.
Kọ́ máa lọ bẹ́ẹ̀.
Kọ́ máa lọ bẹ́ẹ̀. Mo wá ní tó wù mí tó sì dùn mọ́ mi jù láyé, bàbá wa afa Muhammadu Maimasa lọ́jà gbọ́rọ̀ máa jalalati qadrihi wa fadlihi wa ilmihi wa aibatihi, afọmọsá makéwu.
Afáwọn fún ẹjẹ́ àfi tẹ̀gàn sí àfọmọ́sà màkéwu, ẹjẹ́ ayọ̀ tẹ̀gàn kó ń bẹ́ àfọmọ́sà màkéwu. Èmi ò ríru èèmà àfa bẹ́ẹ̀rì láàfà dìlís, kò lè kọ́ lárúbáwá, kò lè sọ lárúbáwá, kò lè kọrin alifia, àfọmọ́sà hàtàn ni yóò máa dálẹ̀ ni bẹ́ẹ̀ ulumu tafsir tó ọwọ́ ajábúrú afáǹdá sàláàtì, ọwọ́ a máa kọ́ síbi tó bá kọ̀rọ̀, ó ní amilu nàlẹ́ ẹni tí ń kó bàtà afáǹdá sàláàtì máa jalalati kọ̀dìríhi wà fọdìlíhi wà ìlímìhì, ẹni tó tóbi tó kàǹkà tá a ti bá lọ́rẹ̀ rẹ̀ ńlẹ̀ tó báyìí ọ̀dẹ̀ mi ọ̀gbọ́pẹ́ nìkan jẹ́ èmi náà máa jẹ́ amilu nàlẹ́ mudiril markaz. Abẹ́gẹ́tì bó ṣe wá wáyé nu, mo ṣe ìtìbáṣu lọ́dọ̀ àfọ̀mọ́sà, mo jowú àfọ̀mọ́sà pẹ̀lú ọkọ̀ tó dáa tí wọ́n ń jẹ́, wọn á ní èmi náà máa jẹ́ bẹ́ẹ̀ fún mudirul markaz.
Ayyakumullah.
Bó ṣe jẹ́ nìyẹn.
Bó kọ̀ wọ́n ṣe wá nù.
Bó ṣe wáyé nu.
Ọlọ́run jẹ́ àárín pẹ́ bàbá. Allahu Akbar. Wọ́n fi nǹkan kan ṣe yín.
Àmín ya Rabbi.
Ìbéèrè ọ̀kan tó kù ká tó yọ̀ǹda yín bàbá.
Naam.
A ti máa àṣepọ̀ tó wà láàrin ilé kéwú Misbahudeen Gama
àti markaz.
Ní wọ́n fẹ́ béèrè béèrè kan.
Ok.
Ilé Sàláàtì.
Ok.
Àṣepọ̀ wo ló wà ní pẹ̀lú ilé Sàláàtì àti Mọ̀lánà Sheikh Adam?
Ọ àwọn àmúfún ẹ sá ẹ kì mí lókìkí, ẹ sì ń béèrè béèrè ńlá lọ́dọ̀ mi lónìí. Ọ̀dà Ọlọ́run kò fún alálùbáríkà wọn jẹ.
Àmín, àmín.
Àfáǹdá Sàláàtì bẹ́ẹ̀ ṣe mọ̀ pé kútùbù tọ̀ríkọ̀tì kọ̀dìríyà fi biladi Yorùbá bila gubar la gubar alẹ́ kò sí nǹkan kan lóyún ayẹ̀gbọ́n àwọn máa ń ṣàkà fi fa huwa munafik. Afa tóbi púpọ̀. Àṣepọ̀ èèyàn ò ní jẹ́ sùfíyù jẹ̀líl kọ́ máa jẹ́ sùníyù sùníyù sùfíyù làfáǹdá Sàláàtì. Ẹ̀rí ẹ̀wọ̀n dáhùn gbà sí ẹ̀wọ̀ háyà wọn ẹ̀rí láwà ní ẹ̀nà pé sí máa ń fi ojú yìí ìdá àwọn tá a ní sùníyù sùfíyù, ọwọ́ afẹ́ràn gbogbo èèyàn, fẹ́ràn gbogbo mùsùlùmí. Ọmọ alọ́rin kan wà ń bẹ̀ ń ajé adama l'Abẹ́òkúta ní a fi lásìpọ̀ látàbẹ́kúta. Bàbá wa Sambo tí wọ́n bí afa Abdulatif Sambo níjọ́ tí afáǹdà wa ṣe sí ara markasi Abẹ́òkúta, ó sọ àwọn ọ̀rọ̀ tí afáǹdà sọ níjọ́ náà kó tó di pé wọ́n á kó ó ní ọlọ́sẹ̀sẹ̀ bẹ̀rẹ̀ ni ọ̀tọ̀ níbi tí markasi yìí ń lọ kó tó wá wá gègé, ó wá wá gègé. Bàbá àwọn náà máa wá ṣe síyára bàbá. Gbàtí wọ́n ṣe síyára bàbá lọ́wọ́ àdìgbà tí wọ́n fẹ́ kó bàbá Mudiru Markaz ni wọ́n fi lọ́ọ́ pè wọ́n. Ọlọ́run gbọ́dọ̀ ń bọ̀ lọ́wọ́ adé masalasi Markaz njọ́ náà, ọ̀sà wò àkọ́kọ́ àfáàndá Sàláàtì. Bàbá wa mú owó wá pé kí wọ́n bá wọn ṣàdúrà kọ́lọ́mọ́ tún jẹ eléyìí tá à ń ṣe yìí ó tún wó mọ́ ọlọ́ta kan ló wo mọ́sálásí rẹ̀. Ọlọ́run ló ròyìn àyè fún àwọn màláíkà, ó láwọn èèyàn jáde ńbẹ̀, wọ́n máa tan náà mọ́lẹ̀ ìsìlámù kí lọ́tún ayé àti lóṣì ayé. Àfáàndá sọ̀rọ̀ tọ́pọ̀, ìwọ̀n lọ wọ́n ń bọ̀ níbi orígun kan márkàsì, ìwọ̀n ń ṣe àsìkárù ń ké Kùránì ibẹ̀ yẹn, wọn wó bẹ̀ yẹn márkàsì mo ti fi hàn fáwọn àtàyè ṣe rí wọn wó bẹ̀.
Nínú mọ́sálásí.
Ni bàbá wa ní àwọn máa béèrè lọ́wọ́ ẹ̀, àfáàndá bẹ́ẹ̀ ṣe fẹ́ràn mi tó yìí, ẹ fún mi lọ́mọ kankan tí ẹ kọ́ ń kéwú. Ó ní máa lọ ilé ajá àdámàdọ̀ rẹ náà gbogbo wọn ó gbé, máa lọ ọ̀dọ̀ rẹ náà gbogbo wọn ó gbé.
Ọmọ kan ní Sheikh Adamu tọrọ.
Ó ní àfáàndá ní ọ̀dọ̀ rẹ ní gbogbo wọn ó gbé.
Ó gbé. Allahu Akbar.
Ẹ wá wo kò sí sáádà kan tí wọ́n ṣe ní Darul Ulumi tí gbọdọ̀fù ní lọ́mọ ń bẹ̀, tí lè sàlátì ò ní lọ́mọ ń bẹ̀, tí sàkámù ò ní lọ́mọ ń bẹ̀, tí ọjà gbọ́rọ̀ yàn yín náà ò ní lọ́mọ ń bẹ̀, gbogbo bí táwọn tí àwọn tápà pín sí. Àṣepọ̀ tó dáa ló fi di pé ọ̀dọ̀ rẹ náà ni gbogbo wọn ó gbé.
Tó wá ní Mẹ́kà.
Làfà Abdullahi Salati fi wá, làfà Amanu Kadamu fi wá, ní gbogbo wọn àwọn àfa Shehu Sasili, Shehu Abdulkadiri Onímago, Abdulkadir Buzeri, gbogbo wọn àwọn ni wọn fi wá. Àṣepọ̀ ti ìlú, àṣepọ̀ ti Islam, Àṣepọ̀ tìtàwùn alal birri wa taqwa, òun ló bí gbogbo àwọn ọmọ àtàrọmọdọ́mọ sẹ́pọ̀ ọmọ ti wá, ọmọ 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 wa, ọmọ ọmọ wa, àrọmọdọ́mọ wa, ó di pèlè bíi márùn báyìí. Àní kò sí sáadà kan tí wọ́n ṣe tó máa gbọdọ̀ fò ní sèmẹ́ndà lórí mi. Ọdọọdún ni wọ́n ń jáde. Eléyìí ní mà ní gbogbo àwọn náà. Ẹ̀yin náà wòye dókítà tó ti wà ń bẹ̀ lè Salati nísìn. Ẹ wo lọ́yà Dr. Bube, lọ́yà Arafa, àfa Dr. Niyi, ẹ̀sẹ̀ olè alukọ. Ẹ wo gbogbo wọn. Ẹ wo Amirul Waizi náà, àfa ńlọ́n tó yin Salati.
Sheikhul Ajidad.
Aha, kulluhum akitọ́ọ̀bù, gbogbo wọn ìkànnì wọn, àsepọ̀ tó dáa ni, ta'awun alal birri wa taqwa. Naam.
Bàbá, Ọlọ́run jẹ́ ká rí yín pẹ́.
Naam.
Tẹ́ ẹ̀ ní bínú pé ìbéèrè mi ń pọ̀ báyìí.
Tọ́ ẹ béèrè, opportunity.
Àṣepọ̀ kan mo tún fẹ́ béèrè.
Naam.
Torí àwa tá a jẹ́ ọmọ kéékèèké yìí, a gbọ́dọ̀ máa mọ̀ ọ́n.
Naam.
Bàbá Sheikh Adam.
Naam.
Àṣepọ̀ wo ló wà pẹ̀lú bàbá Sheikh Adam àti ilé àfàlẹ́ àti bàbá ọwọ́ bàálù lọ́rùn tòní? Ǹjẹ́ wọ́n láṣepọ̀ àbí kò sáṣepọ̀ kankan?
Àṣepọ̀ yẹn pọ̀. Sẹ́wọ̀n pé èyí tẹ̀ ń bí mi yìí, ẹ tún jẹ́nu ọmọ bí àwọn ọ̀tá ìwọ̀n ń pàtàkì àgbàlagbà, àmọ́ a sọ níta bá mà níwọ̀n bá.
Hayyakumullah.
Sẹ́wọ̀n mọ̀ pé bàbá Sheikh Adam Nasir àwọn wà sákìbà jiddan, ẹni Ọlọ́run bàbá, ìjẹ́ni Ọlọ́run àti nífẹ̀ẹ́ ìlú yìí láàfin nígbà kéèyàn lẹ́ntì èsì tiẹ̀ ma kò sólù ẹ̀ tá à ní gbéná wojú ẹ̀.
Hayyakumullah.
Kún Elizabeth mẹ́nu àwọn tó tóbi lónìí, wàláyé tó bá gbéná ojú sí Adamu yín làálàá sí ayé ẹ̀. Trump lọ́wọ́ àlọ́ Amẹ́ríkà, wàláyé tó bá sọ̀rọ̀ sí Adamu láì dá yín gbéná wojú ẹ̀, kò sí olúwẹ̀. Ah, torí mo rí pé Munsif sọ ibùdó amánà ni baba, wàláyé ilazim, ẹni rẹ ni, ẹlẹ́sìn ni, khalukon kana khalukon Sheikh Adam. Àṣepọ̀ ilé Sheikh Alimi tèmi ma ẹ̀pẹ́ afa Alimi wọn èbí mi, wọn èbí bàbá mi tá afa Alimi fi ń bẹ̀. Àmọ́ 1946 tí Sheikh Adam dé Egypt, tí wọ́n béèrè pé kayfa Islam fi Nàìjíríà.
Sheikh Adam béèrè bẹ́ẹ̀.
Wọ́n béèrè bẹ́ẹ̀ l'Azhari, Jamiatul Azhar Sharif ní Cairo, bóun Islam ní Nàìjíríà. Àwọn wọ́n sá béèrè, àwọn ọ̀rẹ́ nìkan kan tó wà lákọ̀ọ́kọ́, bàbá lákọ̀ọ́kọ́, kò sẹ́nìkan tó lọ síwájú wọn, kò sẹ́nì kankan.
Wọ́n ti wá ń béèrè.
Wọ́n béèrè nínú béèrè tí bá ti gbé ìwé ìhun tí wọ́n fi fún àbáni tó sí àpá bí ní béèrè lérí iye má dà báyìí.
Bẹ́ẹ̀ni. Àyà.
Nínú béèrè tí wọ́n bí ní bóun Islam ní Nàìjíríà ló fi wá sọ̀rọ̀ Sheikh Usman Fodio. Kò sí bá a ṣe sọ Islam ní Nàìjíríà tá à ní dakọ̀ Sheikh Usman Fodio, Abdullahi Fodio, àwọn àrèwá náà ni ló fi pàtàn gbogbo wọn. Tọ ọwọ́ adé Barisahu, awowo kan tí ń bẹ láàrin Shimali àti Junub, òun náà ní Ìlọrin. Tala kòkó adakọ mẹ Sheikh Alim Sọlẹ Alibuni Janta, bàbá wa kọ́lẹ̀, òun náà ló gbèrú ẹ̀ débẹ̀, lọ sọ̀rọ̀ Sheikh Alimi, gbogbo pati Sheikh Alimi kó ló sì ọlá tí Ọlọ́run dá Sheikh Alimi, ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ Sheikh Adamu sọ pé wòlíì ní nígbà rẹ̀ tó sì tóbi. Bọ́lọ̀ ti gbà fún Sheikh Usman Fodio tó dá dáwọ́lá Islamiyya lẹ́ ní Shimali Nàìjíríà, lọ́lọ́run gbà fún Sheikh Alimi náà kó dá dáwọ́lá Islamiyya lẹ́ níbi láti Yorùbá. Sheikh Adamu náà lọ́kọ́ lọ sọ ọba àwọn afa ńlẹ̀ yìí, àmọ́ àwọn afa àtọ́ba wọn kéré sí ní mímọ́, wọ́n sì kéré sí lọ́làjù. Tẹ̀fsírì Jalalaini part 2 ò sí lọ́wọ́ wọn.
Nílẹ̀ yìí.
Ọwọ́ afa Alimi ni wọ́n ti rí tí wọ́n fi dá tọ́wọ́ akọ wọn tí wọ́n ní anta alim.
Allahu Akbar.
Ọlọ́nkọ́ kẹ́ Sheikh Adam. Àṣepọ̀ bàbàrà àti máa fọ́ àwọn èèyàn lésì tí bàbá àmùdúrú náà ń ṣe èéṣe téèyàn wá ṣe wá àṣìtọ́ wá kọ́ ní kéwú tó dọba, ẹni tó bá mọ̀rọ̀ Ọlọ́run náà ní ìjọba, òun náà ló sì tọ̀. Bàbá fi ní ọlá tọ́lọ̀ ń dá Sheikh Alimi tó dá Sheikh Usman Fodio, Ọlọ́run ò tún lè dẹ́ nìkan nírú ẹ̀ mà. Àwọn yóò kọ́ pọ̀ jù. Bàbá ní ọ̀dà ìwọ náà lọ bulẹ̀ bí Sheikh Alimi ṣe bulẹ̀, bí Sheikh Usman Fodio ṣe bulẹ̀, wọ́n á charge ẹ̀ fún trespass. Wọ́n bá dán wò lónìí.
Wọ́n dájọba lè ti kọjá 200 years. Ṣé lásán ni? Nlé Sàlátì ẹ lọ gbọ́ wá sí ẹ ní 1984 ìpè ọ wà ní 180 years tí tàṣísù Mọ̀dínátù Ìlọrin bẹ̀rẹ̀, ó sì ka gbogbo òlú láyà. Ọjọ́ eré Ìlọrin kéré sáà tí Ìlọrin dá. Sheikh Adamu náà ló fi gbogbo kínní yìí hàn wá pẹ̀lú kíkọ́lẹ̀ àlákọ̀tọ̀ dáa. Àlákọ̀ yẹn wọ́n ń bọ̀ bí yẹn bá ní àníyàn tó dáa ló fi wá di pé bàbá wa Zulkarnain ibn Muhammad ló fi wá gbọ́rọ̀ Sheikh Adamu. Bàbá alámọ̀ wá déwájú ẹ̀, ọ̀rọ̀ tí ń sọ yìí mo búra pẹ̀lú Ọlọ́run nípa lọ́wọ́ àbí pé inú ẹ̀ dùn tọ́lọ́ ń ṣe ọlọ́mọ lọ́dún àbí ó dùn mọ́ ọ. Bàbá ní béèrè tó kọ́kọ́ béèrè lọ́wọ́ àwọn nù. Mo ní kọ́lá àbí tínú mi dùn dé Adam Abdullahi Al-Ilori, kí ló tó wà lọ dálé kéwúlẹ̀ sí òkè ọ̀yà ń bẹ̀ wọ́n, òkè òkun lókè òkun ń bẹ̀ wọ́n. Mo wá ní mo fi tẹ̀lé Adamu Kára ni nílọrin tó ló wọn ja gèfèrí lógun láti Ìlọrin yẹn, ó sì rí pé òun rí Kùránì wọn kùn kó wọn tó padà. Èmi náà tó lóun ó ṣe tí Balógun Àdàmú jagun dọ́fà, èmi náà parí iṣẹ́ rẹ̀ ni èmi náà lọ rí Kùránì mo kùn wọn dálé kéwúlẹ̀ ń bẹ̀.
Kò sì tíṣe Àdámù.
Ee, fún bàbá wọn bá lọrin Zulkarnain ibn Muhammad, irú ẹ̀ náà mo fẹ́ lẹ̀ yìí, mo fẹ́ ru rẹ̀ náà nílẹ̀ yìí. Ló fi wá di pé wọ́n máa ṣe mọ̀lúdì nàbí yìí. Ló fi wá jẹ́ pé ní 1978 ni bàbá ló di 16 years tá a ti bẹ̀rẹ̀ mọ̀lúdì yìí ní 1978. Ẹ̀lẹ́ àwọn bẹ́ẹ̀ ṣe ka ọdún yẹn, bàbá ló di 16 years tá a ti ń wá báyìí. Ló fi àníkà bá máa ṣe wáàsí nílé ọba lálẹ́ ẹjọ́ tí mọ̀lúdì bá kọ̀la, kí ṣé ó kàmáàlì ṣe lálẹ́ ẹjọ́ tó bá kọ̀tún la, kí wọ́n jọ wá ṣe papọ̀ láàárọ̀ Níjọ́ mọ̀lúdì.
Mọ̀lúdì gangan.
Alákọ̀tọ̀ dáa, alákọ̀ yẹn náà wà ń lọ bẹ́ẹ̀ ní bàbá àwọn ọba yìí náà, òun náà wà ń ma alákọ̀tọ̀ dá kò bàjẹ́, wọ́n tún rí níwò rẹ̀, wọ́n tún tún ṣe. Ló fi di pé àfa Àbú èrùbù nígbà tí bàbá ọba yìí wà nìbàdàn, wọn náà máa já àfa mi tí ń jọmọ Markaz.
Ìjọba kí ó ṣe káàdà.
Ee, alákọ̀ náà dáa púpọ̀. Dídá alákọ̀ náà lọ́wọ́ bá a débi pé ńgbà tí Sheikh Adamu wa kú, lọ́wọ́ a di pé ọ̀rọ̀ àjẹmùdírù àjẹmùdírù Sheikh Adamu kọ́ ni a fi kọ́rọ̀ wá bá bàbá wa bá lọ́rin. Ló fi wá ní pé Sheikh Adamu ti tú àṣírí ara rẹ̀ kó tó lọ. Àṣírí ara rẹ̀ wọ́n ló tú? Ó ní Adamu Abdullahi Ali Ilori, ó ní gbogbo ogún Ìlọrin náà ló ní, èmi ọba Ìlọrin náà sì ní ta ló wá jù mí lọ mbẹ. Èmi náà ní sọ tóró ti ṣàfihàn ara rẹ̀ síbẹ̀. Àwọn ni wọ́n yẹn mùdírù ní mùdírù ní Markaz.
Jazakumullahu khairan.
Tọ́.
Ọlọ́run bá wa san yín.
Ibi tọ́lọ̀ ní rí gbédénu, ibi tí làákà mi kà dénú.
Ẹ ṣeun gan bàbá, á yọ̀ǹda yín.
Ok.
Àmọ́ ká tó yọ̀ǹda yín, ẹ bá wa ṣe àdúrà fún bàbá Mudirul Markaz àtàwọn tí ń wò wá látàárọ̀. A nídìí àdúrà fún bàbá, àlékún àlàáfíà, àlékún ẹ̀mí gígùn, mímọ bẹ pẹ̀lú rẹ lọ títí láéláé. Láàbù bá wa ṣe fún bàbá.
Olúwa ọba lè wí lè ṣe, báwa tí a bá mùdírù Markaz lẹ́yìn, má tì wọ́n lójú, jẹ́ àbá mùdírù Markaz lálẹ́, má jì wọ́n lálẹ́.
Àmín, àmín, àmín.
Ìmọ̀ràn ọ̀tá ọlọ́mọdé ọ̀sẹ̀ lọ́dọ̀ wọn lérí wọn. Abánisẹ yóò máa sọ̀rọ̀ nígbà tó fẹ́ràn irọ́ sí ni ẹ máa gbóòórùn náà rọ̀ pé ọ̀tá lélẹ́yìí wọ́n pọ̀ bẹ́ẹ̀ sáà tí ní wọn lórí Facebook bẹ́ẹ̀, wọ́n máa sọ̀rọ̀ bí ikọ́ rẹ̀ irọ́ sí ni kọ́dọ̀ lóní Markaz lòun ó tún lè pèrè àlọ́ máa lékè wò mí máa lọ bí tó bá wù ọ́. Ọmọ Markaz ti pọ̀ tó di pé Markaz ò ní di ọmọ kan. Sàwáwù ọ̀jẹ́wọ́ o, sàwáwù ọ̀jẹ́wọ́ o, irú rẹ̀ pọ̀.
Àwọn tó jù lọ gan tún pọ̀.
Ọlọ́run bá gbé àbá mùdírù Markaz lékè ọ̀tá alé, ọ̀tá àta, amánisẹ́ni, afàìmánisẹ́ni, kò sọ̀rọ̀ ìmú fún wọn ni, arẹ́rìn sí ni bàtẹnijẹ́ ni, arẹ́rìn sí ni fitọ́ dúdú sínú tu funfun jáde. Ọlọ́run kò gbìyànjú lékè, Ọlọ́run ní máa gbìyànjú lékè irú ẹ bẹ́ẹ̀. Ọlọ́run mọ́sá gbé àbá mùdírù Markaz lékè. Àánú Ọlọ́run tó ń ṣe pẹ̀lú wọn, izdihar wàtàkọ́dùm wàtàtọ̀wùr tí ń lọ ní Markaz, Ọlọ́run má dàdúró bẹ́ẹ̀ tó fi sọ gángan wọn náà, àlékún àlàáfíà mọ́sá bá a ṣe fún wọn. Ìlà fi.
Bismillahir Rahmanir Rahim.
إلاف قريش ورحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع من خوف. Tọ́ yáyà المركز والمدير ويحيى المركزيون المخلصون للمركز وفروعه البررة الأوفياء. Yáyà المركز, ọlọ́njẹ́ markaz máa bẹ̀rẹ̀ dáadáa. Aida like it or not. Wa yáyà المدير, jẹ́ mudiru náà máa sẹ̀mí. Wa yáyà المركزيون المخلصون, gbogbo markaziyun kọ́ o, المخلصون, àwọn tó láfọ̀ ma tó ń náà ma kó ń láfọ̀ ma lil markaz fún ọgbà yẹn. Wà furu'uhu, gbogbo branches markaz ni ní gbogbo bíkíbi, Agodi ni ṣe Yaya Murtada, Darul Ulumi ni, Haruna Rashidi ni, Jawhari ni, markasi ọ̀kan náà ń bẹ lọ́nà akẹ́rẹ́bí àtàbá yìí. Alamani àti gbogbo marokisu pátá, kọ́lá markasi Dr. Baba Ọyẹ́ náà, gbogbo marokisu jáà náà máa bẹ lọ torí àwọn bákan náà òfin dẹ́kọ̀ Daru Agodi àti gbogbo wọn àti lẹ́kọ̀ọ́ náà, lẹ́kẹ̀ bàbá wa ṣé Musa Basugloro, bàbá wa Musa Agboola, bàbá wa Ọláwùmí, Ṣéhù Dawud Abdulmajid, èdè gbogbo furuhu albarara alawfiya tí wọ́n dá tí wọ́n sì ń pàdé wọn, àwọn tá à ń ṣàdúrà fún un. Wa asabakumullahu bil janna, gbogbo àwọn tí wọ́n wò wá tí wọ́n fẹ́ràn mọ́ríkàsì lódodo, Ọlọ́run bá ṣe dáadáa fún wa. Ìdùnnú bá kí bọ́ náà kan wa, ìfẹ́ mọ́ríkàsì báwọn náà ti ń fẹ́ràn lọ, bá fẹ́ràn jù bẹ́ẹ̀ náà lọ. Subhana man la aiba fi wala khata, subhana rabbika rabbil izzati amma yasifun, wa salamun alal mursalin, walhamdulillahi rabbil alamin.